Àtótó àtótó arére jọ̀mọ́ mi paraku yí bàbá mọ̀gánà. Ọdẹ ni mí, ọdẹ ń bàbá mi, ewúrẹ́ ò ní bímọ tiẹ̀ kó jàgùntàn, àgùntàn ò ní bímọ tiẹ̀ kó jẹ ewúrẹ́ ẹlẹ́jọ́ lẹ́jọ́jọ́ bàbá tó bí mi mọ́jọ́ tó ń gbòòrò ọmọ ajímú tábà oògùn. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ọ́n, Ọlárẹ̀wájú ọmọ mi Yínká ni mò ń jẹ́. Ọ̀dẹ́yọjú náà ni bàbá mi sọ mí. A ó máa ka àyọkà nínú ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ tí bàbá wa ọ̀jọ̀gbọ́n D.O. Fágúnwà kọ nígbà ayé wọn. Kí Olúwa kí ó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹ ǹlẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí Yorùbá àtàtà kó sọnù nílé ni, lóko ni, ní ẹ̀yìn odi. Èdè ẹni lèdè ẹni. Ẹni tó sọ ilé nù, àwọn àgbàlagbà sọ wípé ó sọ àpò ìyà kọ́ ni, ìyà kò ní jẹ gbogbo wa. Ní báyìí ẹ pé àwọn ọmọ, ẹ pé ẹ̀gbọ́n, ẹ pé àbúrò, ẹ pé bàbá àti ìyá, ẹ bọ́ sí yàrá ìjókòó tí ẹ ti máa ń gbafẹ́ láti gbọ́ ìtàn Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Pàápàá jùlọ ẹ̀yin ọmọ tí ẹ̀ ń kọ́ èdè Yorùbá ní iléèwé àkọ́bẹ̀rẹ̀, girama àbí ifásitì láti lè fi ṣe ọgbọ́n àti àwọn òye tó wà níbẹ̀. Àkàrà Ògùn àti àwọn òbí rẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, bí òwe bí òwe ni à ń lu ìlù àgídìgbo. Ọlọ́gbọ́n ni ó ń jó, ọ̀mọ̀ràn ní sì í mọ̀ ọ́n. Ìtàn tí n ó sọ yìí, ìlù àgídìgbo ni. Èmi ni ẹni tí yóò lu ìlù náà, ẹ̀yin ni ọlọ́gbọ́n tí yóò jó o, ẹ̀yin sì ni ọ̀mọ̀ràn tí yóò mọ̀ ọ́n pẹ̀lú. Àwọn àgbà á máa pa òwe kan, ẹ kò bí mi bí wọ́n ti máa ń pa á ń dan. Wọ́n ní bí eégún ẹni bá jóore, orí aya ni tó tó ó ṣe bí òwe o. N kò fẹ́ kí ẹ jó ìlù mi bí ìgbà tí yànmùyánmú, dòdò mímí, yànmùyánmú bá ń jó ìbẹ̀m̀bẹ́, ìbẹ̀m̀bẹ́, dòdò mí tí ó ń ta ẹsẹ̀ wàìwàì tí ẹsẹ̀ rẹ̀ kò sì bá ìlù dọ́gba. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, kí ẹ jó ìlù náà dáadáa, kí ẹ jó tayọ̀tayọ̀, kí ẹ jó tẹ̀ríntẹ̀rín, tó bẹ́ẹ̀ tí àwọn ènìyàn yóò máa fi owó lẹ̀ yín lórí, tí wọn yóò máa ju aṣọ sí yín lójú ijó, tí àwọn ọkùnrin yóò máa dọ̀bálẹ̀, tí àwọn obìnrin yóò sì máa kúnlẹ̀ níwájú yín nígbà tí ijó yìí bá ń dùn mọ́ wọn. Ṣùgbọ́n bí ẹ bá sì ń fẹ́ kí ijó yìí dára, ohun méjì ni ẹ ní láti ṣe. Èkíní ni pé nígbà tí ẹnìkan bá ń sọ̀rọ̀ nínú ìtàn yìí, ẹ ó fi ara yín sí ipò Olúwa rẹ̀. Ẹ ó máa sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀yin gangan ni. Bí ẹnìkan bá sì ń dá ẹnìkejì lóhùn, ẹ ó máa ka ìtàn náà bí ẹni pé ẹ̀yin ni ẹ jókòó tí ẹnìkan bá yín sọ̀rọ̀, tí ẹ sì ń fún Olúwa rẹ̀ ní èsì tí ó yẹ gẹ́gẹ́ bí ọ̀mọ̀ràn pẹ̀lú. Èyí tí í ṣe ohun kejì tí ẹ ó ṣe. Ẹ ó máa tìkára yín fa ọgbọ́n yọ bí ẹ bá ti ń ka ìtàn yìí lọ gẹ́gẹ́ bí èmi ṣe ń kà á fún yín yìí. N kò fẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ ní ìbẹ̀rẹ̀ yìí kí n má bàa dàbí onísọkúsọ àti bí ẹni tó fi ojú ọ̀nà sílẹ̀ tí ó ń bá inú igbó kiri. N ó gbé ìlù mi nísinsìnyí, n ó sì máa lù ú. Mo sì fẹ́ kí ẹ̀yin náà tún agbádá yín ṣe, kí ẹ ju apá rẹ̀ lé èjìká yín, kí ẹ múra sílẹ̀ fún ijó, kí ọ̀rọ̀ náà bá lè papọ̀ bí ọ̀rọ̀ tí ó wí pé èmi lè jó, ìwọ lè lù, kòkòrò méjì ló pàdé, òwe àwọn àgbà ni. Ọjọ́ tá a wí bá ti ń wòran nìran ń wò ní ajá àjókòtó àjóbàtà àjàrò papọ̀ mọ́ ṣẹ̀kẹ̀rẹ̀. Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ náà ni ẹ̀ ń kà lọ́wọ́. Tí ẹ bá rí ẹni tó ṣẹ̀ṣẹ̀ wọlé nínú yín, èmi ni Ọdẹ Yọjúràn tí mò ń kà á fún yín. Ẹ máa bá mi ká lọ. Ní òwúrọ̀ ọjọ́ dáradára kan báyìí ni ojú ọjọ́ mọ́ kedere, ìkúùkù lọ sí ilé rẹ̀, àwọn ẹranko ìgbẹ́ sì sùn lọ. Ẹranko ilé ń jẹ́ àmúwá Ọlọ́run, àwọn ẹyẹ sì ń yin ẹlẹ́dàá wọn. Atẹ́gùn àlàáfíà ń fẹ́ lu àwọn ewéko ìgbẹ́, gbogbo wọn dúdú mirinmirin. Oòrùn yọ ní ìlà oòrùn nínú ọlá tí Ọlọ́run fún un nì. Ó tan ìmọ́lẹ̀ sínú ayé.
Àwọn ọmọ ènìyàn sì bẹ̀rẹ̀ sí ìrìnkèrindò wọn. Èmi pẹ̀lú jókòó lé orí àga mi. Mo fẹ̀yìntì gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Dò dò rò dò. Dò dò rò dò. Ṣé ẹ ti rí àmì tó wà lórí ẹ̀bẹ̀ yẹn? Dò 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 dò. Gbẹ̀ gbẹ̀ rẹ̀ gbẹ̀. Mò ń gbádùn ara mi. Kò pẹ́ púpọ̀ tí mo jókòó yìí ni mo rí tí ọkùnrin arúgbó kan wọlé tọ̀ mí wá. Ó kí mi, èmi náà sì kí. Níwọ̀n ìgbà tí mo sì wòye pé ó ń fẹ́ jókòó, mo gbé àga fún un. Mo kọ ojú àga tirẹ̀ sí tèmi. Lẹ́yìn ìgbà tí àwa méjèèjì jókòó tán, ó bẹ̀rẹ̀ sí ṣe àwàdà. Ó sì ń rẹ́rìn-ín bí ẹni pé a tilẹ̀ ti mọ ara wa tẹ́lẹ̀ rí ni. Ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ tí ó ń ṣe èyí náà ni mo kíyèsi tí ọkùnrin náà mí ìmí ẹ̀dùn kanlẹ̀ bí ẹni pé ó ń ronú ohun ńlá kan. Bí mo sì ti pète àti béèrè ìdí rẹ̀ tí ó fi ṣe bẹ́ẹ̀, òun pàápàá bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Ó wí báyìí wípé, ǹjẹ́ gbogbo yín náà lẹ̀ ń gbọ́ bí gbogbo ẹ̀ tí ń dún tí ń dùn tó sì dùn dùn dùn? Ìtàn ògbójú ọdẹ náà là ń kà yìí, gbogbo yín ẹ farabalẹ̀ ṣe mọ̀. Orúkọ mi ò yí padà. Èmi ni Ọ̀dẹ́yọjúràn, ọmọ àkàrà ògùn, ọmọ akọ̀wé dìran. Ó wí báyìí pé, mú ohun ìkọ̀wé rẹ, bẹ̀rẹ̀ sí kọ ìtàn tí èmi yóò sọ wọ̀nyí sílẹ̀. Má ṣe fi sílẹ̀ di ọjọ́ mìíràn kí àǹfààní rẹ̀ kí ó má bàa kọjá. Èmi pàápàá ìbá tí wá lónìí bí kò ṣe pé mò ń ronú ẹ̀yìn ọ̀la, nítorí ẹ̀rù ń bà mí kí n má bàa lọ kú ní àìròtẹ́lẹ̀, kí ìtàn náà sì kú pẹ̀lú mi. Ṣùgbọ́n bí mo bá sọ ọ́ fún ọ lónìí, tí ìwọ bá sì kọ ọ́ sílẹ̀ dáradára, bí ọjọ́ mi bá tilẹ̀ pé tí mo kú, àwọn aráyé kò ní gbàgbé mi. Lẹ́yìn tí ó sọ báyìí tán, mo yára sáré lọ sí inú síbi tí àwọn ohun ìkọ̀wé mi wà. Mo kó wọn wá sí orí tábìlì mi. Nígbà tí mo sì sún àga mi mọ́ tábìlì tán, tí mo jókòó dáadáa, mo wí fún ọkùnrin náà pé mo ṣetán kí ó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ náà ni à ń kà fún yín, fún ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ máa bá wa kálọ. Èmi ni àkàrà ògùn, ọ̀kan nínú àwọn ògbójú ọdẹ ayé àtijọ́. Ọdẹ ni bàbá tí ó bí mi, olóògùn ní í ṣe pẹ̀lú. Bàbá mi ní 1,000 àdó, atọ́ rẹ̀ jẹ́ 800, òǹdè sì jẹ́ 600. Ọ̀tàlélúgba sìgìdì níbẹ̀ ní ilé wa lọ́dọ̀ yín nìyẹn. Ọ̀sán yìí ibẹ̀ kò sì ṣe é fẹnu sọ. Èé, àǹjọ̀nú ní máa ń sọ ilé de bàbá mi bí kò bá sí ní ilé. Fìjìláńtì làwa lò, nítorí kò sí ẹni tí wọ ilé rẹ̀ lẹ́yìn rẹ̀, èèwọ̀ ni. Ṣùgbọ́n bí ó ti ní oògùn tó yìí, síbẹ̀ òun kò ká apá ìyá mi, nítorí ògbólógbòó àjẹ́ ni ìyá mi. Ìyá tiyín nìyẹn, Kìrìsìtẹ́nì ni màmá mi. Ní àkókò ìgbà kan, ọmọ mẹ́sàn-án ni bàbá mi bí, èmi sì ni àgbà gbogbo, èmi sì ni àgbà gbogbo wọn. Ìyàwó mẹ́rin ni ó ní pẹ̀lú, ìyá mi sì ni ìyálé gbogbo wọn. Tó, ibi abároko sí náà ni àáfàbọ̀ sí, tá a bá da omi sórí ipa ẹsẹ̀ náà ló máa ń tọ̀. Èmi ni Ọ̀dẹ́yọjúràn, ọmọ àkàrà ògùn tí bàbá wa jẹ́ akọ̀wé dìran. Nínú ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ náà ni mo ti mú àwọn àyọkà yẹn wá fún yín tí ó sì ń dùn mọ́ yín. Ẹ lè tẹ àtẹ̀ránṣẹ́, ẹ lè pè wá, ẹ bá wa sọ̀rọ̀, ẹ béèrè ìbéèrè kí a sì dá yín lóhùn. Ẹ má gbàgbé lórí ìkànnì tí ẹ wà yìí, ẹ tẹ̀lé wa tí olóyìnbó ń pè ní subscribe.